Mo ní bàbá kúrò ńbẹ̀, à ń lọ Kwara. Tó ìròyìn ti tẹ̀ wá lọ́wọ́ wípé lẹ́yìn tí wọ́n gbé ọba ẹ̀hún tí wọ́n pa ọba ajagunfẹ̀yìntì ẹ̀hún Rẹ̀mí ẹ̀hún Àrẹ̀mú Olúṣẹ́gun, wọ́n gbé olórí wọn lọ. Abọ́sẹ̀dé Àrẹ̀mú lórúkọ tí wọ́n ń jẹ́. Kì wá ṣàwọn nìkan, wọ́n lẹ́nìkan náà tún wà tí wọ́n gbé pẹ̀lú wọn. Orúkọ yẹn ni wọ́n pè ní Fẹ́rànmi Olówù. Àwọn méjèèjì la gbọ́ wípé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ikú ọba, wọ́n palẹ̀ wọn mọ́, gbé wọn wọnú igbó lọ. Àmọ́ pẹ̀lú akitiyan àwọn ọlọ́pàá, àwọn àjọ DSS, àwọn ọdẹ ìlú, láì yọwọ́ àwọn tí wọ́n jẹ́ vigilantes nínú ìlú káàkiri, gbogbo wọn náà ni wọ́n parapọ̀ tí wọ́n jọ wọ inú igbó láti rúgbó sọ́tún sósì kí Ọlọ́run tó ṣe àwọn tá à ń wí, kí Ọlọ́run tó ṣe wọ́n ní ẹni ìtúsílẹ̀. Àmọ́ ń tá a gbọ́ nínú ọ̀rọ̀ níbẹ̀rẹ̀ ni pé lẹ́yìn tí wọ́n jí wọn gbé wọnú igbó lọ, wọ́n ní kí wọ́n lọ wá 100 mílíọ̀nù wá o. Àmọ́ láàrin ìgbà díẹ̀ síra wọn, ìròyìn míì tó fojúléde tó sọ tó jẹ́ ká gbọ́ pé owó ọ̀hún wọ́n ti mú wálẹ̀, bí 40 mílíọ̀nù ni wọ́n tún ń béèrè fún, wọ́n ti kúrò lórí 100. Àmọ́ bóyá owó ìwà jẹ́ sísan kò jẹ́ sísan, ẹ̀hún ìwé ìròyìn ò fojú ẹ̀ léde fáwa. Àmọ́ ohun tá a gbọ́ náà ni pé wọ́n ti wà nílé, wọ́n dẹ̀ ti darapọ̀ mọ́ àwọn ẹbí wọn. Àyọkà wà lórí ọ̀rọ̀ ọ̀hún tí mo fẹ́ kẹ́ bá ń farabalẹ̀ gbọ́, nítorí pé bíṣu ṣe kú bọ́ṣẹ ṣe bẹ́ nínú àyọkà yìí náà lẹ́ẹ̀ ti gbọ́ kí lójú wọn rí lọ́hùn, kí nìròyìn tí wọ́n mú wá bá gbogbo ara lé. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbàyọkà yìí náà, bá a bá gbọ́ tó dá bá padà dé, ká tẹ̀síwájú lórí ètò tòní. Ó ti yá.
Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Kwara ti kéde pé àwọn ti ríbi dọ́là ìyàwó kábíyèsí ìlú Koro tí àwọn ajínigbé gbé sá lọ lẹ́yìn tí wọ́n ṣekú pa orí adé náà. Ọba Olùṣègùn Aremu Cole làwọn ajínigbé yìí ṣekú pa láàfin rẹ̀ ní ọjọ́ 1 oṣù kejì ọdún 2024, tí wọ́n sì gbé olórí rẹ̀ àti èèyàn kan sá lọ. Àtẹ̀jáde láti ọwọ́ alūkkóró ọlọ́pàá Kwara DSP Èjìrẹ́ Afẹ́yẹmí Tóun sọ pé olórí ọba Bọ́sẹ̀ Aremu àti Fárẹ̀mí Olówù tó pẹ̀lú rẹ̀ làwọn ti ríbi dọ́là tí wọ́n sì ti darapọ̀ mọ́ ẹbí wọn. Ó tẹ̀síwájú pé àjọṣepọ̀ láàrin àwọn ọlọ́pàá, DSS, ọdẹ ìbílẹ̀ àti fìjìláńtẹ́ ló ṣe sábàbí bí wọ́n ṣe ríbi dọ́là wọn. Ó tẹ̀síwájú pé àwọn tún rí àwọn afurasí ọkùnrin mẹ́ta kan mú tí wọ́n sì ti mú wọn sí àhámọ́ ọlọ́pàá. Ó ní àwọn ti bẹ̀rẹ̀ sí ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò láti rí ibi mú àwọn ajínigbé yòókù tó na pápá bora. Ṣáájú àsìkò yìí làwọn ajínigbé ti béèrè owó ìdọ́là 100 mílíọ̀nù náírà fún ìtúsílẹ̀ olórí Bọ́sẹ̀ Àrẹ̀mú àti Fẹ́rànmi Olówù tí wọ́n jí gbé. Ìdúnàdúrà lórí iye yìí ń tẹ̀síwájú lásìkò tí àwọn agbófinró náà kan lu igbó tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ń wá àwọn tí wọ́n jí olórí yìí gbé. Láàrin ìgbà yìí la tún gbọ́ pé àwọn ajínigbé náà dín iye owó tí wọ́n fẹ́ gbà kù sí nǹkan bíi 40 mílíọ̀nù náírà. A kò mọ̀ bóyá wọ́n sanwó yìí, àmọ́ Kẹ́hìndé Báyọ̀dé, alága ìgbìmọ̀ ìṣàkóso ìjọba ìbílẹ̀ lágbègbè Èkìtì, sọ fún àwọn akọ̀ròyìn lọ́jọ́ Àìkú pé ọwọ́ ti tẹ àfúrásì kan. Iléeṣẹ́ ọlọ́pàá padà sọ pé àwọn kò mọ̀ sí àfúrásì tí wọ́n sọ pé ọwọ́ ti tẹ̀ yìí o, àmọ́ ìwádìí àti ìgbìyànjú ó sì ń tẹ̀síwájú láti dá àwọn olórí padà lálàáfíà. Ọ̀rọ̀ tá a gbọ́ kẹ́yìn rẹ̀ kí ìkéde tó jáde pé ọlọ́pàá ti rí bíi dọ́là olórí náà àti èèyàn kan tí wọ́n mú pẹ̀lú rẹ̀. A kò lè sọ bóyá wọ́n padà sanwó ìdọ́là yìí tàbí kò jẹ́ sísan, torí alūkkóró ọlọ́pàá Kwara DSP Èjìrẹ́ Afáyẹmí Tóun kò mẹ́nuba ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tó fi síta lórúkọ kọmíṣánná ọlọ́pàá Kwara.
Tó lóní belenja àyọkà ńlẹ̀ gbọ́ yẹn o lórí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé ní Kwara lẹ́yìn tí wọ́n ṣekú pa kábíyèsí aláyélúwà ajagunfẹ̀yìntì ọba Àrẹ̀mú Olúṣẹ́gun. Tó bí ẹ̀ bá gbàgbé wípé nǹkan náà ló ṣẹlẹ̀, bó ṣe ṣẹlẹ̀ yìí ní Kwara yìí ló ṣe ṣẹlẹ̀ lẹ́kìtì o.
Lẹ́yìn tí wọ́n pa ọba méjì tán, wọ́n ká àwọn ọmọléèwé, wọn kó wọn wọnú igbó lọ. Tó ó ti ń di gbọmọgbọmọ. Bí wọ́n bá pa ọba tán, wọ́n á tún wá kó àwọn èèyàn wọgbó lọ, wọ́n á tún ṣẹ̀ máa lọ béèrè owó. Ẹ jọ̀ọ́, owó tí wọ́n ń béèrè àtẹ̀mí ọba, bá a bá gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ṣe ọgbọọgba ní méjèèjì ni. Ńlá máa fi ń sọ wípé àwọn tá à ń bá nájà yìí, àwọn ẹlẹ́gìrì tá à ń sọ̀rọ̀ wọn yìí, wọn ò sínú ẹni tó nírònú o. Wọn ò ń ro bó ṣe máa dáa. Tán bá ronú, wọ́n ń ronú tara wọn nìkan. Kẹ̀dẹ̀ máa wá wò ó, ṣe rí àwọn ìwà tí wọ́n ń wù yìí, wọ́n ti fi kó bá ọ̀pọ̀lọpọ̀ ìdílé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé wọ́n ti dá ọwọ́ òrùwà báyìí wù. Ọ̀nà gidi ni wọ́n pè é, ọ̀nà yè ni wọ́n pè é, láì mọ̀pọ́ náà panu ni. Àbí kí ni ká ti gbọ́? Nígbà táwọn kan bá wò ṣùṣùṣù tó bá ní ẹ àwọn lọ sápamọ́ síbi kan, wọ́n já wọn gbé ni. Níbo wọ́n ti kọ́ṣẹ́? Wọ́n ti kọ́ṣẹ́ mọṣẹ́ nìyẹn. Wọ́n bá kọ́ yá ṣe freedom. Àwọn tí wọ́n ń dán yìí wò, wọ́n gbàgbé pé bíyàn bá ń ṣe nǹkan kan, àwọn kan wà tó máa wòyàn. Ó dàbí ọ̀rọ̀ bàbá àti ìyá nulẹ̀ ni. Tẹ lọ́mọdé kan àbí méjì nulẹ̀, tẹ wá ń ṣe àwọn kankan lójú wọn, tó máa ń wò yín, wọ́n ń kọ́ wà yín lọ́wọ́ yín ni o. Tẹ bá bá wà yín lọ́wọ́ wọn, tẹ má nà wọn o. Torí pé bẹ́ẹ̀ bá nà wọn, ẹ̀ṣẹ̀ lẹ́gbà. Ìwà tí ẹ kọ́ wọn, òun ni wọ́n kọ́, òun dẹ̀ ni wọ́n ń hù, òun lẹ bá lọ́wọ́ wọn. Àmọ́ ẹjá bira wa léèrè, mélòó mélòó lọmọ Fúlàní tó wà nulẹ̀ Yorùbá yìí tó dẹ̀ ń hurú àwọn wà báyìí, bí kì bá ṣe àwọn ọmọ Yorùbá tiwa? Àwọn ọmọ Fúlàní ń gbé àwọn ọmọ ilẹ̀ Yorùbá tí kì í ṣe ní ti ṣeréṣeré, tó dẹ̀ ń jẹ́ lóní gbọmọgbọmọ. Bàbá gbọ́ láàárọ̀, àgbọ́ lọ́sàn-án, àgbọ́ lálẹ́, kódà ń gbọ́ lóru gànjọ́, tí wọn kò sígbà tí wọ́n ń jiyàn gbé. Bí mọ́tò ń lọ lóòrò, kó máa lọ lórí rìn ní motion, wọ́n máa dá dúró, wọ́n máa káwọn èèyàn bẹ̀ wọgbó lọ. Ṣé bí àná orí ètò ni mo wà tó lobó yẹn tó tọ̀ mí tó wọlé wá bá mi wípé lọ́nà Kogi, lọ́nà gbogbo ẹ̀yin ọmọ Kaba mọ́ Kogi lọ́hùn, pé mọ́tò ẹ̀hún God is Good Motors ẹ̀ tó ìròyìn ti jáde àti gbọ́mọ̀ àti mọ́tò ABC Transport, àwọn mọ́tò méjì yìí full full load ni wọ́n dá dúró ní Kogi Expressway. Ìyẹn àwọn tá à ń sọ yìí o. Wọ́n wá ń pa àwọn ọba aláyé wa, wọ́n tún gbé olórí wọnú igbó lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ààbò wo ló kù? Ibo làbó kù sí àwọn ọba wa náà àtàwọn olórí wọn? Ṣé ẹ mọ̀ pé bó bá pẹ́ jù, báwọn ará bí ìbá bá yá, tí ìyẹ́ wọn bá nà tán, ó ṣeé ṣe kí wọ́n wọlé lùlù wá, kí wọ́n pọba, kí wọ́n polórí, kí wọ́n tún dáná sáàfin, torí wọ́n á dòǹdò pé kò sẹ́ni tó fẹ́ máa wọn. Àmọ́ ẹ jẹ́ ká máa rántí pa lófin o. Níbo lòfin wá wà? Ṣé ìbẹ̀rù àwọn ará bíi ìbẹ̀rù táwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ní, ìpayà tí wọ́n ní lára òfin yẹn tí wọ́n fi máa ń ronú pé àti ìbáṣe báyìí mo ti lòfin o, báyìí báyìí mo ti lòfin o. Ǹjẹ́ àwọn Fúlàní yìí, ǹjẹ́ wọ́n fi ojú bẹ́ẹ̀ wo òfin orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ̀dọ́ kí lófin Nàìjíríà gan já mọ́ lójú wọn? Báwo ni wọ́n ṣe rí òfin tí wọ́n fi ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí? Báwo ni wọ́n ṣe rí sí gan? Ṣé àwọn tí wọ́n jẹ́ alẹ́nu lọ́rọ̀ lókè tí wọ́n sọ̀rọ̀, ṣé wọ́n tó ọ̀rọ̀ sọ níwájú wọn? Ṣé wọ́n jẹ́ aláṣẹ ni níwájú wọn? Tó bá gbé ibò tí mò ń kà á lẹ́ yìí, ó rí bí mo ṣe ń sọ yìí, ábà káyì ni. Ẹ gbọ́, bọ́mọ Haúsá bá ń ṣe nǹkan kan, táwùsá fẹ́ lé kúrò ńbẹ̀, kò ní sọ gbólóhùn méjì. Tó bá ti ṣe kẹ́yì, èdè tó ń gbọ́ nìyẹn, ọmọ yẹn á kúrò ní nǹkan yẹn. Níjọ́ táwọn àwọn olórí orílẹ̀ Nàìjíríà tó ti ń ṣe hóyì káyì kẹ́yì kóyì kóyì ńbẹ̀, ǹjẹ́ wọ́n dáwọ́ ìwà burúkú wọn ìdúró? A mọ̀ pé àwọn náà dákẹ́, a mọ̀ pé àwọn olórí wa ò dákẹ́, a mọ̀ pé àwọn náà sùn, wọn ò dẹ̀ wo. Àmọ́ ṣé adìyẹ wọn tó ń làágùn, ṣé ìyẹ́ àwọn wèrè tá a wí tá à ń sọ yìí, ṣé ìyẹ́ wọn ṣó jẹ́ kí òògùn táwọn olórí tiwa, ṣó jẹ́ kí òògùn yẹn yọ? Monkey dey work, baboon dey chop. Àwọn olórí wọ́n ní sleepless night, Wọn ò ní dé, wọn ò ní join a day láàárọ̀ tó bá dọ́fíìsì báyìí, wọ́n máa ronú bóyá máa dá báwọn ṣe fẹ́ ṣe. Àwọn wo ló ń dálẹ̀? Àwọn yẹn wà nínú igbó tó ń sápamọ́ sínú igbó ń bì kan. Ló tún wá ń já sí pé ẹnìkan á tún wá mọ̀ọ́mọ̀ jókòó, á tún wá ní wọ́n jí òun gbé. Ẹ gbọ́, ẹnìkan tún wá ó ṣẹlẹ̀ ní o. Mo máa play fọ́nrán ẹ̀ fún yín tẹ́ máa gbọ́ ni. Ṣe rí ohun ọwọ́ mi ò tó, n máa fi gọ̀ǹgọ̀ fà á tó ń da ọ̀pọ̀lọpọ̀. It's a syndrome, symptoms burúkú ni tó ń da ọ̀pọ̀lọpọ̀ èèyàn láàmú. Tẹ́lẹ̀mí àwọn rò pé torí mo wà láàyè báyìí, mo lọ opportunity kan báyìí, jẹ́ kí n ṣe báyìí, ká máa dọ́wọ́ wú. Ohun tó ń padà result sí nígbà míì kì í dá lára èèyàn. Òun ni mo ṣe máa mú ọ̀rọ̀ yìí bẹnu káwọn tí wọ́n bá nírú wọn lọ́wọ́ kán lè kọ́gbọ́n nínú ẹ̀. Arákùnrin kan ní o lógùn State, mo ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí rí, mi ì ní sọ púpọ̀, ẹ jẹ́ kí n kàn sáré mẹ́nu bà díẹ̀ torí fọ́nrán ẹ̀ wà lẹ́tí mo fẹ́ play fún yín tí mo fẹ́ kẹ́ ẹ wò kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀. Ó ṣàlàyé ọ̀rọ̀ fúnra rẹ̀. Ó ti jáde o nítorí pé òun àtàwọn ọlọ́pàá ti jọ fojú rinjú. Ẹni tó jẹ́ kọmíṣánná lógùn State gan, CP Abiodun Alamutu, àwọn náà jáde, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ohun tí wọ́n rí àtàkèsí tí wọ́n ṣe, wọ́n fi léde. Àmọ́ kí ni ká ti gbọ́ nígbà tí èèyàn bá lóun jẹ gbèsè? Kò sẹ́ni tí ò jẹ gbèsè, àmọ́ gbogbo wa la ní mùsùlùmí á ní dàyánà lọ́lọ́run ọba, ọba tí bẹ̀dà san gbèsè ni. Kò sí bẹ̀dà ní máa wà láyé, kò sí bá ṣe máa rìn torí òní mì, torí pé ojoojúmọ́ kọ́ lọ́dún, kò sí bá ṣe máa wà tápò wa òní lufo luhò láwọn ọgbà kọ̀ọ̀kan. Àmọ́ kí ló dé tó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àwọn kan wọ́n á ṣàwọ́ ọ̀nà bó jẹ́ kán mórí igi kán fi lu tọ̀pẹ̀, kán kó ẹsẹ̀ jàpá, kán kó mọ́ta lába, kán kó mọ́ ti yán níbo. Mi ò ní fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ o. Ọ̀rọ̀ lórí Mr Francis Ọ̀pánáìkè Olúmídé tó jẹ́ òṣìṣẹ́ microfinance bank kan ní Ogun State tí mo ti mẹ́nu bà ọ̀rọ̀ ẹ̀ fún yín lórí ètò kan lára àwọn ètò mi rí. Olóbó ẹ̀ ló tún ṣe jáde yìí. Mo fẹ́ kẹ́ bá mi farabalẹ̀ gbọ́ àlàyé tó ṣe o. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ ẹ wà nínú ilé, ẹ já lọ gbọ́ fọ́nrán yìí, bá a bá padà dé ká tẹ̀síwájú lórí ètò. Ó ti yá.
Ìgbà tí tó sú mi ní àárọ̀ ọjọ́ yẹn tí mi ò lè sùn mọ́jú, tí mo dẹ̀ ti rò sọ́tún, tí mo ti rò sósì, mo ń fẹ́ pinnu gan láti lọ end life ara mi nípa at least tí mo bá kú ti kú.
Fámi, àwọn máa wá sí báńkò, àwọn máa wá pariwo, àwọn máa wá disgrace, àwọn máa wá embarrass and everything. Òun gan ló jẹ́ kí n gbé ìgbésẹ̀ yẹn nígbà yẹn, because okay, ìgbà tí táwọn yẹn. Báyìí ni ó dá, báwo ni màá wá ṣe wá kọ́ òde ní ó dá, mo bọ̀ nílé with open hands pé à mo dé o.
Possibly avoid payment since he has confessed that he has a pending matter.
That has to do with economic debt. So that one is, it will be handled with a clear matter. Since he has, we thank God he has resurfaced, and the statement subsequently will confirm how and who abducted him to Niger.
Olumide.
Tó ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Ọ̀gbẹ́ni Ọ̀pẹ́náìkè Francis Olùmídé, ẹni tí ó pinnu nínú ara ẹ̀ tó dẹ̀ gbé ìmọ̀ yẹn kalẹ̀ wípé àwọn ajínigbé, gẹ́gẹ́ bí ó ṣe fẹnu ẹ̀ ṣe lálàyé pé nígbà tóun lọ tóun dé, gbogbo ibi tóun dé ló sọ pé wọ́n jí òun gbé ni o, àmọ́ wọn ò ná òun, wọn ò dẹ̀ gba owó, wọn ò béèrè owó ìtúsílẹ̀ tá a mọ̀ sí ransom lọ́wọ́ òun. Tó ọ̀rọ̀ ńlẹ̀ ti gbọ́ bó ṣe rí yẹn, àmọ́ bí olóbó mi bá tún wá jáde lórí ọ̀rọ̀ yìí, lórí ìṣẹ̀lẹ̀ yìí láti ọ̀dọ̀ àwọn agbófinró, a ò ní fi jújú ẹ̀bùn yìí lójú, bẹ́ẹ̀ ò dẹ̀ ni a ò ní jẹ́ kí etí yín kò di sí o. Ìyẹn náà ní àbẹ̀yẹn. Tó ẹjẹ́ àníṣíwájú toró ṣùkùbí tí à ń yà àwòrán ọjọ́ mùsùlùkùn, ọjọ́ yẹn ti ń rebi àná. Ọ̀rọ̀ tí mo fẹ́ mẹ́nu bà yìí, ẹ̀hún ọdún tó kọjá lọ ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, àmọ́ kì í ṣe ìṣẹ̀lẹ̀ tí wọ́n ti kásẹ̀ ńlẹ̀ nítorí pé ìwádìí ó sì ń lọ ní ọ̀dọ̀ àwọn agbófinró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún bó ṣe fojú léde. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní ọjọ́ 17 oṣù keje o ọdún 2023 ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, ọmọdébìnrin kan ni tí ó jẹ́ ọmọ ọdún 21 gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Wọ́n pe orúkọ ẹ̀ ní Augusta Onwuabuagbe, àbí ẹ̀yin ẹ bá mọ̀ pé ọmọ Ìgbò, ẹ má bínú, ẹ bá mi pè o Augusta. Orúkọ ọ̀rẹ́kùnrin ẹ̀ tí wọ́n ló ṣekú pa òun náà ni wọ́n pè ní Benjamin. Ṣe rí Benjamin tá à ń sọ fún yín, òun fúnra rẹ̀ jẹ́wọ́ o wípé òun lòun pa Augusta tó jẹ́ ọmọ ọdún 21 yìí tó dẹ̀ jẹ́ ọ̀rẹ́bìnrin òun. Bẹ́ẹ̀ bá wojú amóhùnmáwòrán yín, àwòrán wọn ńlẹ̀ ń wò yẹn o. Tó wọ́n ní láàárín ìgbà kan, gẹ́gẹ́ bí Cordelia tó jẹ́ ìyá Augusta bó ṣe ṣe lálàyé pé ọ̀rọ̀ kan ti ta, ó ti ta, ọ̀rọ̀ kan ti wá bí olóbó sí ọ̀dọ̀ òun rí lórí ohun tó ń ṣẹlẹ̀ láàárín gbọ́nmi sí omi òtó, disagreement or argument láàárín Benjamin àti Augusta yìí, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà lòun fúnra wọn ti gbé ìgbésẹ̀ láti bá wọn dá sí i kó lè jẹ́ ntí kó lè jẹ́ pípa ná kọ́rọ̀ òun kó má ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó update ti jáde o lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká sáré lọ wo fọ́nrán yìí ní orí ojú orórì níbi tí wọ́n sin Augusta sí, ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀, kájọ wò kájọ gbọ́. Bá a bá wá padà dé, ká tẹ̀síwájú lórí ètò tòní. Ó ti yá.
But I know my God will fight it. Except I'm not God. Rest well, mommy. Rest well. Rest well. No one person that will not enter this home. Benjamin belongs to the highest court. I can't fight him. He has people backing him up in legion. But I have the Almighty, my mommy. I promise you, God will fight for your justice. And I will never give up. That is what you know. Your mother is a lion. You know me, I'm a fighter. I will not die. You want me to be with you, but I've told you I can't be with you. I want to stay and fight for you. And my God will back me up. And we'll get it together. Happy birthday. Happy birthday, Star. You want to say anything? Tell your sister happy birthday. Don't say don't say anything. Tell your sister happy birthday.
Uncle, happy birthday. I love you. Remember these slippers. Remember it today and now. This is the same slippers you wore and walked into Benjamin's house. But we came to pick your corpse from his house.
You wore it upstairs and you never came down with these slippers. I brought it today to remind you. We love you, but don't, you are resting already, but don't relax in the spirit. Fight them, hunt them, every one of them, plus the one that betrayed you, your roommate, to Benjamin that killed you. Mauku, don't rest. Fight them. God will empower you today to fight this fight.
Amen.
If there is any way they have tied you in the spirit, you are loosed today.
Lose you.
In the name of Jesus.
Lose your star.
You are loose today.
I lose your star.
And you will fight.
I lose you.
Same way Ryan saw it that we came to your tomb to wish you happy birthday. And that same day your spirit came up.
Yes.
And he saw Benjamin descend.
Yes.
I decree today that Benjamin will be lowered down to 6 feet in the name of Jesus.
Amen. Amen.
Unless I don't serve a living God. Unless I don't believe in God Almighty. As long as he lives, he permitted it for a reason. And I keep hanging up my hope and strength on that girl's testimony that God must have seen something in the throne. That it's better for you to die at 21 and make heaven than for you to live 100 years and go to hell. Mauku, these slippers, like I always tell you in the dream, I saw you day before yesterday, and I hugged you, and I told you, Mauku, I love you, and you started crying. Don't cry again.
Fight.
Don't cry again.
Fight.
Fight. I know you are not happy where you are, because if you were sick, you were frustrated here on earth and you die, you say, let me go and rest. But this one, every of your dreams, your aspirations, Auntie Ame, they say you know you have contact for her. Auntie Ame, you will sow every of our dreams, waiting that you will graduate. We will run a fashion house as a family together. Benjamin came to the scene and cut everything short. Mmaku, don't rest, oh, rest one, but don't relax in the spirit. Fight them, hunt every one of them. Know that I love you, even in death. Heaven knows I love you. Fight. Don't relax in the spirit. Kill one of them. Exactly the way Ryan saw it, that's the way it will be.
Amen.
In Jesus' name.
Amen.
Marco, rest. I love you. I love you from the bottom of my heart. I love you, my baby. I love you, my baby.
She's not fit.
I love you, my baby. I love you.
Come and tell your mama happy birthday.
I love you, my baby.
Today, by the anointing today on you, we decree your spirit to be active in Jesus' name.
Amen.
I keep seeing you carry something on your head, making you not to fight today by the power of the anointing today. That evil they place on your head is lifted up in Jesus' name. Where they place your blood for money, today, consume fire in the name of Jesus. Your spirit, by the anointing today, and by the spirit of all the departed here, join with your spirit from today. We fight and kill your killers.
Amen.
Don't kill them secretly. Let them confess, be made open shame deaths in the name of Jesus.
Amen.
And let it go viral that your killers have confessed that they have wrought. They will be alive begging for life in the name of Jesus. Mommy, we are not leaving you. You are always with us. Your spirit, this morning, your spirit came to the house to meet me. I could hear you say, Mommy, if you love me, why not follow me? And can't fight him.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, ojú olórí Augusta náà ni wọ́n wà yìí. Bàbá ni wọ́n ròyàn kò dìgbà tá a bá fàdá àbí ọkọ́ àbí ọ̀bẹ lórí òkú lọ́wọ́ òkú. Èyí tí wọ́n wá ṣe yìí náà, wọ́n wá pè wọ́n pè lẹ́dàá ẹ̀ ni pé èyí tó oorun tó sùn yìí à ní o má sùn o, àmọ́ má ṣàsùnpara kó o má ṣàsùnpìyè. Gbogbo ẹni tó bá ṣekú pa ẹ́ dandan òun náà ní kẹjọ ìrìn àjò yìí. Kò ní jù báyìí lọ lórí ètò fún tòní. Oníyan yín ẹṣẹ́ ọlọ́kà yín ẹṣẹ́ gbogbo ẹni tẹ́ bá wà ìfẹ́ jẹ́ akínyàn adúgbò lọ́wọ́ yín pé tọ̀lá aṣojú gbogbo wa o, ẹ kú àìbínú. Àdìgún lódòdó ràwọ̀ ni mò ń jẹ́, èmi náà ní máa wá o, ẹ̀yin náà ní sì máa bá gbogbo ẹni tó bá ní lọ kí má padà sáyé mọ́ ní ẹ máa bá ń sọ fún páwọn lèmi ò lọ ní padà dé ní bámọ́ lókè èèpẹ̀. Ìjípò ni mi ọmọ adé tó ọmọ adábá ọmọ ọlọ́jọ́ kújẹ́ lọ́mọ afọ̀gọ̀ sàrà kúmọ̀jẹ́ kúmọ̀lùkù ìjọ tó ti di bàbá tèmi lọ́mọ eléégún rẹ o, ọ̀tá ọmọ jẹ́jọ́. Ẹ ṣé, ẹ kú àtàárọ̀, ẹ kú ojú wòran. Ẹ jẹ́ máa dágbére báyìí pé ká sùn láyọ̀ ká jí láyọ̀ o, kí ni màá ló forú rẹ̀ kojú wa lẹ́nu ire o.
Disclaimer: The information provided by the speaker or presenter on the World TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, Validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.